Ìdòwú Ìyá Akéwì Sùnjálá ti tún dé. Orin ewì tó lápẹẹrẹ mà ni mo gbé dé. Ọ̀rọ̀ nípa independent Nàìjíríà mà lèmi fẹ́ wílé lórí. Ayẹyẹ òmìnira tí a ní ní Nàìjíríà yìí mà lọmọyé fẹ́ sọ. Oríṣiríṣi ayẹyẹ pọ̀ tí a kúkú ń ṣe nílẹ̀ Nàìjíríà yìí. Bí a bá ya Independent Day sọ́tọ̀, kò léèwọ̀. Èèwọ̀ kọ́ o, nítorí ohun tó yẹ ká máa dunnú lé lórí mà ní òmìnira Nàìjíríà jẹ́. Independent Day ní Nàìjíríà yìí gbàjọ gborin. Àìmọye àwọn èèyàn tó jà fún òmìnira Nàìjíríà yìí tí ò sí mọ́. Ọ̀pọ̀ èèyàn ló ti bá oko ẹrú lọ wà láàyè. October 1st lọ́dún 1960 ní Nàìjíríà mórí bọ́ o. Wọ́n mórí bọ́ lọ́wọ́ oko ẹrú amúnisìn, àbí ẹ̀rí nǹkan. Wọ́n mórí bọ́ lọ́wọ́ pákánleke alágbára tí ń darí wa. Àṣé kí ìlú olómìnira, nǹkan ayọ̀ ló jẹ́. Ẹrú tó bá ń ṣiṣẹ́ sin ọ̀gá rẹ̀ mà ló lè ṣàlàyé ọ̀rọ̀. Gbogbo ọmọ Nàìjíríà o, ẹ má jẹ́ bá wọn pẹ̀lú ọbọ̀jáwùrà pé Nàìjíríà ò lè sunwọ̀n. Kí ló dé? Kí ni náà? Ṣé kò sí nǹkan ni? Kí ni gan-an? Kí lẹ fẹ́ rí nínú ilé tó bá dahoro? Ẹ má gbàgbé, iná ńlá ni wúrà là kọjá kó tó máa dán fáráyé wà láàyè. Ẹ wò, ìṣọ̀kan làwa ń fẹ́ nílẹ̀ Nàìjíríà yìí o. Kí Haúsá ó ṣiṣẹ́ pẹ̀lú Yorùbá, kí àwọn ọmọ Ìgbò náà ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn elédè tó kù òjèrè. Òun gangan ló fi lè jẹ́ káyé ogun tá a fi rí tiwa ṣe. Ọmọ ìyá ni gbogbo wa tí àkúkú ń bẹ ní Nàìjíríà pátápátá. Bí gbogbo wa bá wà nínú ìṣọ̀kan, kò léèwọ̀. Èèwọ̀ kọ́ o. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ṣíṣẹ́ lẹ́yọ ìgbálẹ̀ kan á ṣẹ́ bí wọn ò bá sí níṣọ̀kan. Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì ká sọ gáskíá. Ìlọsíwájú Nàìjíríà ń bẹ lọ́wọ́ oníkálukú wa, ẹ gbà bẹ́ẹ̀. Yóò dáa, yóò sunwọ̀n ní ìrètí tí a ní ní Nàìjíríà yìí o. Gbogbo ọmọ Nàìjíríà o, láti ọjọ́ tí a ti gba independent la ti ń nírètí pé yóò dáa. Ọjọ́ ti pẹ́ tí Nàìjíríà ti gba òmìnira ní tòótọ́. Ìrètí gbogbo wa ní pé yóò sunwọ̀n nígbẹ̀yìn. Òótọ́ ni wípé ìrètí pípẹ́ a máa fún ọkàn ní wàhálà ohun ìrẹ̀wẹ̀sì. Gbogbo ọmọ Nàìjíríà o, níbo la ti ń bọ̀? Níbo la ti dé? Níbo la ń lọ gangan? Èpè kọ́ ló yẹ ká máa ṣẹ́ fún Nàìjíríà rárá rárá. Bí a bá fojoojúmọ́ ń ṣàdúrà fún Nàìjíríà, kò léèwọ̀. Ṣé ẹ rántí River Niger? Ṣé ẹ sì rántí èèyàn tó wo orúkọ odò ọ̀hún pẹ̀lú ìṣọ̀kan tí a ti ń lò nígbà òun sọ wá lórúkọ? Flora Shaw aya Lord Lugard ní kúkú ń jẹ́ Niger area wá di orúkọ Nàìjíríà. Òmìnira Nàìjíríà gbàjọ́. Independent Day Nàìjíríà yìí gbàjọ́ gbayọ̀, ó sì gba ayẹyẹ. Ayẹyẹ tí a fi ń dúpẹ́ lọ́wọ́ ọba adániwáyé ni. Àwọn kan ń bẹ nígbà tí Nàìjíríà ò tí ì gba òmìnira òun níjọ́sí tó jẹ́ pé nínú hílà hílo làwọn wà. Ẹ wò, bí Amẹ́ríkà bá jí, wọ́n á ní "God bless America." Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọjọ́ wo la jí nílẹ̀ yìí tí a ní "God bless Nàìjíríà" gangan? Tó bá yá, ẹ máa fi wọ́n wé wa wípé wọ́n ta wá yọ. Kí Nàìjíríà tó gba independent yìí, ojú wa rí nǹkan. Lọ́dún 1800 sí October 1st, 1960, ojú wa rí tó bìrìtì kó fojú wa kọ̀ọ̀kan wà láàyè. Nàìjíríà gba òmìnira tán, over 300 ethnic group níbẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí o. Gbogbo ọmọ Nàìjíríà o, àwọn èdè tá à ń sọ lẹ́nu ó ń lọ bí 510 languages. Abẹ́ẹ̀rí nǹkan. Bí Haúsá, Ìgbò àti Yorùbá bá fìmọ̀ papọ̀, Nàìjíríà ò ní rẹ̀yìn. Happy Independent Day, gbogbo ọmọ Nàìjíríà wa àtàtà. Ẹ má jẹ́ kí wàhálà àwọn tó jà fún òmìnira yìí ó já sásán. Ẹ ronú àwọn tí ogun ti kó lẹ́rú nígbà náà. Nání nání nání, ẹ jẹ́ ànáni ohun ara wa. Àwọn ìlú kan ń fẹ́ ṣe bíi Nàìjíríà, Ọlọ́run ò sì fún wọn ṣe. Àìmọye nǹkan àlùmọ́nì tí ń bẹ nílẹ̀ Nàìjíríà yìí tí country èmi ò ní opportunity bẹ́ẹ̀. Tọ́ Ìdòwú yẹn ń tẹnumọ́ pé October 1st lọ́dún 1960 ni a ti bẹ̀rẹ̀ sí ní ka ọjọ́ orí wa o. Nàìjíríà ń dàgbà, ó ń lọ́gbọ́n lórí. Àmọ́ ọjọ́ orí wa ní Nàìjíríà yìí tá a gbòmìnira. Lágbára Ọlọ́run Ọba, independent tí í ṣe òmìnira tí a gbà ní Nàìjíríà yìí kò ní di omi ìnira o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni, ọmọ Ìwòpin Àjídàgan lèmi, Ìdòwú ọmọ Ògúnbàjò.